بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الأول الذي ليس قبله شيء، والآخر الذي ليس بعده شيء، والظاهر الذي ليس فوقه شيء، والباطن الذي ليس دونه شيء، والصلاة والسلام على المصطفى نبي الأمي صلى الله عليه وعلى آله وصحابته الكرام البررة. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم الدين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Olúwa ọba tó pẹ́ yẹ. Adúpẹ́ fún Olúwa ọba tó pẹ́ yẹ. Tó kà wá kẹ́rù rẹ̀ tí ń ṣẹ̀sìn, màmá jẹ́ àṣẹ̀sìn láíláí. Tó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà, má ṣì wá lọ́nà láíláí Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún kádàrá nínú ọlá rẹ̀, nínú agbára rẹ̀, nínú ọmọfẹ́ Ọlọ́run, ó tún fún wa láǹfààní àti tún pàdé lórí Sunna TV Yorùbá ní gbogbo bí ẹ ti láǹfààní àti máa wò ní àgbáríjọ ayé. Ẹ̀jẹ̀ àjọ dúpẹ́ pé Alhamdulillah. Mo dúpẹ́ tèmi o, ẹ̀yin náà ń kọ́ ń bẹ̀, ẹ̀ yóò dúpẹ́ fọ́lọ́run. Àrùn fáyọ̀ bí ó ṣe ká máa dúpẹ́, nítorí tá a bá bojú wẹ̀yìn, á rí pé ọ̀pọ̀ òjò náà ló ti rọ̀ tílẹ̀ ti fàmú. Àwọn tí wọ́n ti lọ yìí, tàì máa ṣe kọ́, àwa ta kù mí máa ṣe kọ́. Ọlọ́run ṣẹ́wà kù láti fi gbìdánwò fún wa ní pé ǹjẹ́ á ronú pìwàdà, ǹjẹ́ á máa kí lọ́kàn nínú ayé wa. Ọlọ́run ní ká rẹ́rìn máa níwọ̀nba, ká sunkún kọ́ pọ̀ nínú ayé. Ọlọ́kọ̀ àfà àríyá ni, ọlọ́kọ̀ ìmáàmù ẹ̀fẹ̀ ni, ọlọ́kọ̀ Aláàjì fàájì ni, ọlọ́kọ̀ Aláàjà èyí mílíkì sísítẹ̀mù ni. Ẹ̀rí nínú ayé lónìí, sànjẹ́ ìfànlétè ń tutọ́ àbí àrántí alkìyàmà mọ́. Àṣàyè àṣàyè afẹ́sẹ̀ dúníyà, alọ́sàyè ńsàyè wọ́n sàyè àṣàyè afẹ́sẹ̀ dúníyà. Ẹ̀gbọ́n ń kú, àbúrò ń kú, ọkọ ń kú, aya ń kú, wọ́n ń fi wá sílẹ̀. Àwa sì ń pariwo pa afẹ́sàyè afẹ́sàyè afẹ́sẹ̀ dúníyà. Ayé nìyẹn, ẹ̀yin nìyẹn, kẹ́sì máa ṣe lọ. Ayé nìyẹn, ìwọ nìyẹn, kó dẹ̀ máa ṣe lọ. Mélòó láṣẹ tó kò ń bẹ̀? Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run dé ìjàmá. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ ń sẹ́ńlá Muhammad, ẹni ọba mi fi sáná sí gbogbo ayé, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lọ, àwọn tó tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní. Fíkà gbogbo ẹni tí ó tún máa gbèsè lórí ìlànà ní títí di ọjọ́ ìdájọ́. Ẹ̀yin ọmọ ayá mi nínú ẹ̀sìn Islam, ní gbogbo bí a wà ní àgbáríjọ ayé tá a láǹfààní àti máa wo Sunna TV Yorùbá, Mo kí wa lóko Ìsìláàmù, kó àdúrà ní pé àláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, àjẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà, èyí ní ìbùkún kọ́ máa bá kún wa. Tó mo kí àwọn àfáà wa àgbà nílé ní Markaz al-Umm, bàbá wa dókítà àgbà, bàbá wa Àlàó ńlé, mo kí yín púpọ̀. Ọlọ́run bá wa kí yín, Dr. Abdulhamid Shitu Thani. Fi lọ́dọ̀ bàbá wa tí wọ́n tukọ̀ wa ní ẹ̀yìn, bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, a kí yín púpọ̀. Àfi kí gbogbo àwọn dàgátìrà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà la kí àwọn ẹnjìníà wa lójúlé iṣẹ́ wa ní ẹ̀yìn, àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa nu tí ń jẹ́ kí gbogbo ẹ̀kọ́ máa ṣe rí gidi lọ́dọ̀ yín bẹ̀rùn. Akẹ́yìn náà àkàndò ní mú yín lọ́wọ́, ilé àtọ̀nà yín ò ní dàrú, alọ́ àbọ̀ ọmọ dá. Bẹ́ẹ̀ náà ni mo wá kí gbogbo àwọn àfáà mi lórí ètò ní ẹ̀yìn, gbogbo ìran àfáà tí ń gba bí àfáà mi lẹ̀ ṣe ọmọ kí wúlé mi. Ọlọ́run jẹ́ ń tọ́ tíra pẹ́ kí n ké jìnnà, kọ́lọ́run túbọ̀ fi yé mi. Mo kí yín púpọ̀, Ọlọ́run ọba ẹ̀san yọ́bà wa san yín lẹ́san. Mo wá kí àwọn ọmọ bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé bàbá wa Alhaja Muhammad Saifuddin Zakariya o, àríkọ́ṣe súpà kẹlẹ́lẹ́ látàjàṣẹ́ Porto Novo ọgbọ́nù lọ́délé lájára. Ọlọ́njẹ́ kí àwọn ọ̀dà fún bàbá àlùbáríkà àtàwọn ìyá tí wọ́n ti lọ àtàwọn ọmọ tí wọ́n ti lọ ń bẹ̀ nínú ẹbí náà lápapọ̀. Àwa kí àwọn ọmọ tọ́lọ́run fi ṣe àwọn ọmọ rẹ̀ tí wọ́n gbẹ̀yìn, a kí yín púpọ̀. Láì dẹ́nìkọ̀ọ̀kan sí pé ẹkú ṣe Ọlọ́run, ká má jẹ́ oṣù wa o, kọ́mọ rẹ̀ wa o, ká sì mọ̀mọ́ gbọ́ wọn ní wọ́n pé ẹjẹ́ á máa tẹ̀ wájú, a gbọ́dọ̀ wáríwó ọjà ẹni àbánajà tí ń sọ Ọlọ́run ní òun ni ẹjẹ́ á máa wò. Aná Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí Abdullahi Jibril béèrè lọ́dọ̀ rẹ̀ wípé fún mi nírò nípa ìṣe dáadáa, Aná Muhammad ní ìṣe dáadáa ni an ta'budallaha ka'annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka. Dáadáa ni kí ẹ̀ máa ṣe nǹkan bí bọ́lọ́hún wò yẹn báyìí, sàn pé ìbọ̀wọ̀ ọmọ bẹ́ẹ̀, ìtẹríba ọmọ bẹ́ẹ̀, ọ̀sá ọmọ bẹ́ẹ̀, ìbẹ̀rù ó sì máa wà mẹ́. Ó ní dáadáa nù. Tó bá jẹ́ nìkan tí orí Ọlọ́run àti pé ò lè rí, fa innahu yaraka, mọ̀ bọ́lọ́hún wò ọ́, Ọlọ́run rí mi ọ̀rẹ́ yìí náà o. Gbogbo ẹ̀yin afá wa ní àyín, kò sẹ́nìkan tí ó sẹ̀sán bí kì í bá sọ Ọlọ́run. Ọlọ́run sàn kó wa wà lẹ́sàn á ní bá kó wa wọ̀ jákàdì. A máa rówó rẹ̀ sọ́kọ̀, a máa rówó zèmìjà náà, torí a máa mú zèmìjà ń gbà mí náà, a sì máa mú takisí náà. Ọlọ́run máa jẹ́ kí gbogbo ẹ̀kọ́ máa bá rọrùn dé àwọn àjọba bí ó ti lérè níwájú Ọlọ́run. Naam, lọ́jọ́ tóní lábala àdìkárù nabawi, àdìkárù annabawiyya. Ẹ̀yọ́ màyá mi, àdìkárù mẹ́ta kan bẹ, ìbẹ́lọ́hùn mẹ́ta kan bẹ tí mo gbé àbàbá wa pé làsámì ismullahi al-azam ni wọ́n wí bẹ́ẹ̀. Wọ́n ní làsámì farasí síbẹ̀. Àná màmá wa àkádà rẹ̀ nínú ìbẹ́lọ́hùn mẹ́ta tí mo fẹ́ mú wáyìí. Tẹ́ àbá gbàgbé, mo ti mú wá ń gbà kan rí, ṣùgbọ́n onígbàgbé làwọn ọmọ Ádámà. Ẹ jẹ́ mú wá kí n bábẹ̀ yẹn wọlé lọ́jọ́ tòní. Òun náà ni ìbẹ́lọ́hùn tí ń bọ̀ wáyìí, ẹ bá ń dè mọ́lẹ̀. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ìbẹ́lọ́hùn yìí, ọkọ̀ Ọlọ́run tó tóbi kanú àwọn ọkọ̀ Ọlọ́run ó fara sí ibẹ̀ wọn, ẹ fi máa bẹ́lọ́hùn ìkànnù nínú mẹ́ta. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, ẹ tún bá ń gba eléyìí náà, òun náà lọ báyìí wípé Allahumma inni as'aluka bi anna lakal hamda la ilaha illa anta wahdaka la sharika laka almannanu ya badi'a as-samawati wal ardi ya zal jalali wal ikrami ya hayyu ya qayyum inni as'aluka al-janna wa a'udhu bika minan nari. Ẹ bá ń gbé ìyún lẹ́ẹ̀kan sí, òun náà ṣe díẹ̀ ju tọ̀hún ta kọ́kọ́ ní lọ. Allahumma Sẹ́ńdẹ̀ mọ́lẹ̀ ẹ̀ka rẹ̀ láyé. Allahumma inni as'aluka bi anna lakal hamda la ilaha illa anta wahdaka la sharika laka almannanu ya badi'a as-samawati wal ardi ya zal jalali wal ikrami ya hayyu ya qayyum inni as'aluka al-janna wa a'udhu bika minan nari. Ẹ bá ń dè mọ́lẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta wàyí o. Allahumma inni as'aluka ya Allah bi annaka al-wahidu al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadun an taghfira li zunubi innaka antal ghafurur rahim. Ẹ tún bá ń gbọ́n eléyìí nìna, ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma inni as'aluka ya Allah bi annaka al-wahidu al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad an taghfira li zunubi innaka antal ghafurur rahim. Ẹ bá ń di mẹ́tẹ̀ẹ̀ta nìmọ́lẹ̀ kẹfì máa bẹ́lọ̀n látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Aná Muhammad tí ó kì í sọ̀rọ̀ fẹ́ ẹnu tó já sí pé ntọ́lọ̀mbá ní wí náà náà ní máa ń wí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn adhkar ìbẹ́lọ́n, àwọn ìrántí Ọlọ́run, àwọn ìmọ̀ àpórí Ọlọ́run látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí a tún máa mú wá eléyìí nìna, ọmọ ìyá mi, tí a bá farabalẹ̀ gbọ́ dáadáa, yóò mọ̀ dáa púpọ̀ o, yóò mọ̀ dùn mọ́ mi púpọ̀ o. Má dàlá irúfẹ́ ẹni tó mú tí fi ń bẹ lọ́hùn. Nítorí wípé látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, a ní mú nǹkan wá lórí ètò yìí kọjá ọ̀dọ̀ Ànábì wa Muhammad, nítorí wípé ànábì lọ́lọ́run ọba fi sẹ́rán sí gbogbo ayé. Ọmọ ìyá mi, alùpùpù ń jẹ́ wá wípé Ọlọ́run ò ní yẹ, kò ní gbò, kò ní yé máa gbàdúrà wa lópin ìgbà tá a bá ti máa kánjú. Ó yẹ báwọn, lópin ìgbà tá a bá ti máa kánjú. Kí ni kánjú bẹ́ẹ̀? Ọmọ ìyá mi, wọ́n béèrè lọ́dọ̀ àná Muhammad pé mali istinjal, kí ni kíkánjú ń bẹ̀? Alámọ̀ọ́mọ́ ni òun náà ní kẹ́rù ọmọ pé ah, mo ti bẹ́lọ́n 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 bẹ́lọ́n, n ò rí gbígbàdúrà. Alámọ̀ọ́mọ́ ní ìkánjú nù, ìkánjú nù kẹ́yìn máa wí bẹ́ẹ̀. Tí wọ́n bá fi fún ẹlòmí ní la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin, àdúrà nábì Ọlọ́run tẹ́jà gbé mi nì. Tí wọ́n bá gun ẹlòmí yọ́ máa wọ́n pé ọ̀ la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin kọ̀tán sòro tòun àbà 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 má wí báwọn mọ́kọ̀dá. Mélòó ló lérò pé ànábì Ọlọ́run wí? Ṣùgbọ́n tí máa ń bẹ lọ́hun ti pẹ́ ni ló fi já sí pé èèyàn gbọ́dọ̀ fi bẹ́ lọ́hun lẹ̀, a gbọ́dọ̀ fi àdúrà lẹ̀, a gbọ́dọ̀ máa ṣe gàba lórí ẹ̀ lójoojúmọ́. Ló fi já sí pé ó ní àwọn àdìgárì yawmiyya, àwọn màfúrátì kan bẹ tó já sí pé lójoojúmọ́ ni. Lérú ká jí nísìn ká dúpẹ́ fún Ọlọ́run, ìṣe ojoojúmọ́ ni. Ká ṣàdìgárò òwúrọ̀, ká ṣe tàṣálẹ́, ìṣe ojoojúmọ́ ni. Nínú àdìgárò òwúrọ̀ lèyí tí mo mú wá ń pé ó kéré ọ̀pọ̀, ṣùgbọ́n ó yẹ ká mọ̀. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Bó ti kéré wọn yẹ ká mọ̀ pé Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu Wa ilaykal masir. Lówùúrọ̀ nìyẹn. Tó bá dàṣálẹ́ ńkọ́, á wí báyìí pé Allahumma bika amsayna wa bika asbahna wa bika nahya wa bika namutu wa ilaykan nushur. Ẹ wá jẹ́ mú wá dáadáa nítorí wípé ọwọ́nú ara wọn mẹ́wọ̀n. Lówùúrọ̀ lápé Allahumma bika asbahna wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Sàgbé wa ilayka al-masir mo wílẹ̀ kan. Lówùúrọ̀ ní ó máa parí sí wa ilayka nushur, lásàlẹ̀ ní ó máa parí sí wa ilayka al-masir. Ẹgbọ́ dáadáa. Lówùúrọ̀ a ní Allahumma bika asbahna wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Tó bá di ìrọ̀lẹ́, á pè Allahumma bika amsayna wa bika asbahna wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Mo lérò pé ó ti yé báwọn. Ẹ̀ka rẹ̀ láyé ẹ̀sìn bẹ́ẹ̀ tí ń bá mi ká lọ lórí ètò ní lábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tá a mọ̀ ní al-adhkaru an-nabawiyya. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún bùn wá ní adhkaru kan. Adhkaru ọ̀hún, ọmọ ìyá mi, nígbà tí a bá fìhà lé ibùsùn wa, ẹ̀gbọ́, nígbà tí a bá fìhà lé ibùsùn wa, Ànábì wa Muhammad kọ́ wa lẹ́kọ̀ọ́ pípé káwí gbólóhùn yìí nígbà tí a bá fìhà lé ibùsùn wa. Gbogbo ẹni tó bá lè gbìyànjú láti máa wí, á ọmọ dáa púpọ̀ o. Òun ni pé bismika rabbi wada'tu jambi wa bika arfa'uhu in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihin. Gbogbo àwọn tí ń gba ọ̀rọ̀ wá látọ̀dọ̀ Ànábì Muhammad ni wọ́n gbẹnu pọ̀ sí, muttafaqun alayhi. Bàbá wa Abi Hurairah lọ́dọ̀ wọn láti rí wọ́n ní yóò ṣẹlá Muhammad sọ báyìí wípé nígbà tí ọ̀kọ̀ọ̀kan yín bá fẹ́ lọ fi ìhàlébùsùn, tá a ti ń bẹnu odi àlọ́ alánì, tá a ti dórí ibùsùn wa, tá a gbọ́n ibùsùn wa dáadáa, tá a tún ṣe nì, tá a ti tẹ́wọ́ wa méjèèjì gẹ́gẹ́ bí ìṣe látọ̀dọ̀ Ànábì Muhammad tí ìyàwó Aisha sọ fún wa nì, nígbà Ànábì Muhammad a máa tẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì, a máa pápọ̀ báyìí, a máa fàtẹ́gùn sínú rẹ̀ fún ẹ̀, yóò wá ṣe bisimilahi rahman rahim, yóò ka kúlù huwa Allahu ẹyọ kan, kúl a'udhu bi rabbil falaqi ẹyọ kan, kúl a'udhu bi rabbin nasi náà ẹyọ kan sátẹlẹwọ́ ni. Yóò wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ bá dé lára, bẹ̀rẹ̀ látòrí títí lọ dé ẹsẹ̀. Yóò ṣe lálá kọ̀kọ́ báwọn, yóò tún ṣe lẹ́lẹ́kejì náà bẹ̀. Má dàpọ̀ olóko àfa aláàjì, ẹ má dàpọ̀ aláàjà, ẹ má kó pọ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ bọ́dà mi, ẹ má dàpọ̀ rárá, àǹtí mi, ẹ̀yin náà ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ kà á lẹ́yìn ọkọ̀ọ̀kan sátẹlẹwọ́ nì, ẹ̀mẹ́ta lẹ́wàá sí bẹ́ẹ̀ lẹ́fọwọ́ náà rárá látòrí lọ dé ẹsẹ̀. Ìṣe alẹ́ Muhammadu, alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wa bàbá alibarika yìí, Abi Huraira, wọ́n ní sẹ́lá Muhammad ní nígbà tí ọkọ̀ kan yín bá fẹ́ fi ìhàlẹ́ ibùsùn tẹ́ ti gbẹ́ ibùsùn tẹ́ tún ṣe nì, alẹ́ Muhammad ní kówí gbólóhùn yìí: bismika rabbi, bismika rabbi wada'tu jambi wa bika arfa'uhu in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihin. Ṣe ti dèmọ́lẹ̀? Ẹsìn má gbàgbé belenja tọ̀hún, bismika allahumma amutu wa ahya, ní gbogbo bàtà bá ti fi hàlẹ́ ibùsùn wa látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́nà nínú ẹgbà wa mi, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń jẹ́ òye wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí a bá fẹ́ fìhà lébùsùn, ìhà ọ̀tún ni ká fi kọ́kọ́ lé ibùsùn wa. Ẹgbẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbẹ́ ọ̀tún ni ká kọ́kọ́ fi lé ibùsùn nígbà tí a bá fẹ́ lọ sùn lórí ibùsùn wa, láàyè ibi àti sùn ni. Tí a bá ti fi lébẹ̀, nínú àdúrà tánà Muhammad tó fi bọ́ wa látọ̀dọ̀ ìyàwó àyà àlùbáríkẹ́ ni, Wọ́n jẹ́ ó yé wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a tún máa ka àwọn gbólóhùn tí ń bọ̀ wáyìí, a tún máa wí nígbà tó bá fi hàn lébùsùn. Òun náà ni: Allahumma aslamtu nafsi ilayka wa wajjahtu wajhi ilayka wa fawwadtu amri ilayka wa alja'tu zahri ilayka ragabatan wa rahabatan ilayka la malja wala manja la malja wala manja minka illa ilayka amantu bi kitabika alladhi anzalta wa bi nabiyyika alladhi arsalta. Ànábì wa Muhammad ní gbogbo ẹni tó bá wí gbólóhùn yìí, tó bá já sí pé ọlọ́jọ́ dé lóru náà, ó kú lórí ìlànà Ìsìlámù. Ẹ̀wọ́ ó ṣe kí ni? Ó tán lórí ìlànà Ìsìlámù nù. Tó bá wá rí bẹ́ẹ̀, sọ ìyá fi sáré. Ìjọ wo la mọ̀ tílẹ̀ ó sùn tí ò ní mọ́ bá wa mọ́? Ìjọ wo la wá mọ̀ tílẹ̀ ó mọ́ tí ò ní sún bá wa mọ́? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ̀rí gbogbo ẹni tó bá sàlùwàlá, tó farabalẹ̀ sàlùwàlá náà tó dáa, tó wá darí kọ mọ́sálásí láníyàn pọ́ fẹ́ lọ kírun, kọ́dà kọjá sí pọ́ fẹ́ lọ yẹn náfìlà ni. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó nígbà ó fúlẹ̀ àlùwàlá nì lọ́wọ́ wí gbólóhùn ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu allahumma ij'alni minat tawwabin waj'alni minal mutatahhirin. Ànábì Muhammad ní Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Bí ti ń lọ lọ́nà mọ́sálásí nì, ẹsẹ̀ kan wọ́n máa kọ́ ládá fún, ẹsẹ̀ kan wọ́n máa ka àwọn àṣìṣe rẹ̀ kúrò. Allahu Akbar. Ẹsẹ̀ kan wọ́n máa fi fún nípò, ẹsẹ̀ kan wọ́n fi máa pẹ̀sẹ̀ rẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ dákun, ìbò láti rí irú àwọn àǹfààní yìí? Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbìyànjú, ká gbìyànjú. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, inú àwọn àdgáàr tí a tún bùn ara wa látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ ẹ̀ bá gbàgbé àdgáàrù ni mo ní aná Muhammad máa wí indal karbi, nígbà tí bá ń bẹnu ewu kan tí dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè, tá àti ìmọ̀ kí ló fẹ́ já ń bẹ̀, kí ló fẹ́ sọ ń bẹ̀, kí ló fẹ́ rọ̀ ń bẹ̀, àmọ́ ewu kan ń bẹ wájú wa, ẹ̀dẹ́ á mú ilé káfí máa ṣàdúrà, káfí máa bẹ̀ lọ. Òun náà ni la ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Ẹ má fojú kéré ẹ o, ẹ sọ dáadáa la ilaha illallah lẹ́ẹ̀mẹ́ta ló dún mẹ́wọ̀n. Sẹ́ǹbà mi ká lọ lórí ètò. La ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Ẹ fi máa bẹ́lọ̀n pẹ̀lú gbólóhùn dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì ní dáadáa ní ọ̀rọ̀ mẹ́wọ̀n, dáadáa ní ọ̀sọ̀ mẹ́wọ̀n, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Lópin ìgbà tá a bá ti pa nǹkan mí mọ́ Ọlọ́run, gbogbo àwọn jàǹkáríwọ̀ tẹ́ kó lè ẹ kó kó ń bẹ́ẹ̀ kò sọ́nà ń bẹ̀ wọ̀n. Gbogbo ìtẹ́ sọ kọ́ kàkàkiri wọn, gbogbo àsọ̀rọ̀ nì ọ̀rí nǹkan àfáà náà ní lò dé ìlú tó dìgbàdí yìí o. Kí la fẹ́ fi gbàdí ṣe ní ìsìn? Kí la fẹ́ fi ìfúnpá ṣe ní ìsìn? Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni bá jáde nílé tó bá wí gbólóhùn bisimilahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Lórí gbólóhùn ní tó wí fi jáde nílé, àwọn màláíkà ó fún lésì gbólóhùn mẹ́ta. Wọn là ti tó ọ lónìí, á sàmànà rẹ, á dẹ̀ dáàbò bò ọ́ bó ti ń lọ nì lọ́ba tán ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ibo la fi yún ní sí? Àbí àfáà náà jí mi sẹ́rẹ́ kò lè wí gbólóhùn AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi an-nushur, kò lè wí gbólóhùn ní. Àbí kó wí mí náà, AlhamduliLlahi alladhi afani fi jasadi wa radda alayya ruhi wa adhina li bidhikrihi.
Inú àwọn táwọn fi dúpẹ́ fún Ọlọ́run nígbà tí a bá jìnnà. Ẹlòmíì wá jí kò bẹ̀rẹ̀ ọjọ́ rẹ̀ pẹ̀lú kó kírun. Wọ́n wá kí ọ pé so ojíire, olóòjíire, òjíire fa. Ẹni tó mẹ́mi lọ tó dá padà nì, ọ̀dúpẹ́ ọ̀dúpẹ́ fún ẹni nì, òfẹ̀mí ìmoore hàn, ọ̀bẹ̀rẹ̀ ọjọ́ ayé rẹ̀ pẹ̀lú ìjọsìn sísìn fún Ọlọ́run. Ẹ̀gbọ́n àná Muhammad ni ó ní nígbà tí ọ̀kọ̀ọ̀kan wa bá sùn lálẹ́, àṣeyítánì a máa ta kókó mẹ́ta mẹ́ta sí gbèrè wa. Mọ́ wọ abẹ́ bílò, ò lè rí nǹkan kan bẹ̀rù. Ojú mọ́kọlù gẹ̀nẹ́, mọ́kọlù mọ́tò, mọ́kọlù kí mọ́kọlù ọ̀pẹ níbẹ̀ lágbárí èmi rẹ̀. Àná Muhammad ló wí bẹ́ẹ̀, a sì mọ̀ pé kìí sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu. In huwa illa wahyun yuha, ntọ́lọ́mbá ni ó wí ni. Ó ní nígbà tó kọ̀ọ̀kan wa bá sùn lálẹ́, àṣetáni a máa ta kókó mẹ́ta sí gbèrè wa. Yálà ògbé pílò bẹ́ẹ̀ ni, ògbé pílò bẹ́ẹ̀ ni, kókó mẹ́ta ni wọ́n máa wá lu kókó kọ̀ọ̀kan lóru òru. Kẹ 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 orúkún máa sùn lọ, ṣùgbọ́n mo sì ń padà bọ̀ wá kí n rẹ̀ ń gbẹ díẹ̀ náà. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Àlùfáà àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá a lówó bá a ní ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ìmáàmù Làdánì, aláàjì, alájà, olówó àtẹni òní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá a lówó bá a ní ká ṣe sùúrù, bá a kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù, bá a bímọ bá ò bí ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Wala dhikrullahi akbaru. Ìrántí Ọlọ́run làgbà. Tọ́ a sì ń ṣe gàba. Mo wí lẹ́ẹ̀kan kí n tó lọ rẹ̀ ń gbẹ, mo ní àná Muhammad sallallahu alayhi wa sallam, ó ní nígbà tọkọ̀ kan wá bá sùn kalẹ̀ lálẹ́, àṣeyítánì a máa ta kókó mẹ́ta mẹ́ta sí gbèrè wa. Àní ọmọ wa bẹ́ẹ̀ pílò nì, mọ́ wa bẹ́ẹ̀ rọ̀rí, ó lè rí. Ṣùgbọ́n gbà bẹ́ẹ̀ pàdé Muhammad wí bẹ́ẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam ó ní lóru wọ́n máa wá lu kókó kọ̀ọ̀kan, kẹ́ kẹ́ kẹ́, orúgùn máa sùn lọ, kẹ́ kẹ́ kẹ́, orúgùn máa sùn lọ, kẹ́ kẹ́ kẹ́, orúgùn máa sùn lọ. Ni wọ́n máa gbádùn oorun, lọ́mọ yíyẹ padà lórí ibùsùn, lọ́mọ yẹn owó lọ́mọ náà wọ́n ní à ó sọwọ́ òtútù, ó sọwọ́ kíní kan, atẹ́gùn yìí pọ̀ ìjẹ̀ǹjẹ̀ ló tún máa sùn lọ. Ó dìde, ọlọ́ ṣe fúsárì, àbá ọlọ́gbọ̀nsẹ̀, ọlọ́dáwọ́ tẹ́lẹ̀, ọwọ́ padà wọlé, ò lè yan lẹ́fìlà méjì. Alámọ́mọ́ wa la ọ̀nà bó láti já kókó mẹ́tẹ̀ẹ̀ta nì tòun ti bá àti rí nì sẹ́ǹbà mi ká lọ. Ẹ ṣeun. Ẹ rí nígbà dìde tá a dá ọkọ̀ Ọlọ́run, kókó kan jà ń bẹ̀ wọ́n. Ó ti yé, ó dìde, ọ̀rántí Ọlọ́run, èyí wọ̀ jẹ́ nù rántí Ọlọ́run ń bẹ̀, kókó kan jà ń bẹ̀. Bọ́ọ̀ bá mọ gbogbo ẹ̀ ọ̀sán ní AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Bó sì wú ọ pé la ilaha illallah Muhammadu Rasulullah, ìrántí Ọlọ́run náà ló tó ṣe. Ó pé Alhamdulillah, ìrántí Ọlọ́run náà lèyìn náà, ó dúpẹ́ fọlọ́run. Lópin ìwọ̀ tó bá rántí Ọlọ́run, kókó kan jánu kókó mẹ́ta nì, sọ̀rọ̀ pé mẹ́ta ni ìkan ti tú. Ẹlẹ́ẹ̀kejì yóò já yóò tú nígbà tó o bá rọmi ságé, tó o ṣàlùwàlá, bó ti fúnlẹ̀ lọ láàrin tó ń wí ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu allahumma ij'alni minat tawwabin waj'alni minal mutatahhirin. Kókó kan ọmọ tó já mẹ́wọ̀n nínú mẹ́ta, méjì ti já o, ó sì ń kú ẹyọ kan. Ẹ kíyè sáàrin, wàláhì máa ń ṣẹlẹ̀.
Tẹ́ẹ̀fì mọ̀ pé máa ń ṣẹlẹ̀ ní wípé ẹ rí pé ńgbà míì ẹ dìde, ẹ lọ sàlùwàlá, ǹjẹ́ kẹ́ mú tẹ́ kírun kẹ́ nẹ́lẹ́ ọgbẹ́ aago náà sì kù díẹ̀, ṣé 2:30 ní ṣẹ̀ṣẹ̀ ń lọ àbí 3:30, 4, ọ̀dà bóyá kí n tún fi àlélẹ̀ kó lu 4:30 náà. Ha, tó bá ti fi àlélẹ̀ báyìí, orun tún mú ọ lọ́nu. Àsàlátù khairu minan nawmi. Kódà ọlọ́pàá àfà alájà ni ó ṣẹ̀ṣẹ̀ wá jí wọn. Ẹ dákun aláàjì, wọ́n ti pa sàlátù mọ́sálásí o. Lọ́wọ́ dídé kàtàkà, a'udhu billahi minash shaitani rajim. Ó ti mú ọ. Ìwọ lọ ní jẹ́ ọ̀rẹ́ ẹ̀yẹ lọ́dọ̀ rẹ̀. Ìmọ̀ ń ṣẹlẹ̀ wallahi alazim. Nígbà míì ẹ̀yàn ó dìde, aláàmù tẹ́yẹ sẹ́ẹ̀dì sórí iṣẹ́ ti nì yóò dùn. Ó ti yé rọ̀fẹ́ tó fi ibẹ̀ nì yóò dùn. Àwọn náà látún lu pa. Iṣẹ́ tá a sì rán ní jẹ́. Bí n bá ń purọ́ ẹ máa já mi bẹ́ẹ̀ tí ń wò mí lórí Sunna TV Yorùbá mẹ́wọ̀n. Nígbà ìkù yẹn ó ti ẹ̀ purọ́ láàrin yìí. Èyí máa ń ṣẹlẹ̀ èèyàn bí yín lèmi náà. Nígbà míì èèyàn ti sàlùwàlá, nǹkan náà tún ní jẹ́ fi àlébùsùn díẹ̀. Kọ́dà nígbà míì èèyàn ó dorí iná fílà náà gẹ́ lórí ẹni ìrun ni, ó lè yan méjì, yóò tó fa parun lẹ̀, yóò sì mú tẹ̀sùbá lọ, ní ọba máa gbé tẹ̀sùbá bá jábọ́ pé sọ̀rọ̀ pé ìtún mú wọn náà nù ni. Sallallahu alayhi wa sallam. Alámọ̀mọ́ nígbà bá rọ mi ságẹta sàlù aláta fúlẹ̀ àlọ́ aláta wí tán wí parí àlọ́ alá ni kókó kan mọ̀ tó já níbẹ̀ òun nínú mẹ́ta àbí ó kẹyọ kan. Ìkan tó kù ọjà nígbà tí a bá mú tẹ́ kírun ta nálẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ní yan náfìlà ta ní Allahu akbar. Kókó ẹlẹ́kẹta ọjà. Alámọ̀mọ́ ní tìbínú tìbínú làṣẹ́dá ni ó fi jáde kó nu ilé wa. Sọ̀kọ́ ó ní ìránṣẹ́ tó pọ̀, wọ́n sáré jáde kó mbẹ̀wọ̀n. Alámọ̀mọ́ ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tílẹ̀ bá mọ́ yóò dìde lẹ́ni tó lálàáfíà lágọ̀ọ́ ara dáadáa. Bẹ́ẹ̀ni, kò ní dìde kó máa ṣe tìkọ̀, ìkárẹ̀ wọn fà á, kó máa ṣe bí kó dìde àbí kó má dìde, kò ní rí báwọn. Ẹ kíyèsí, wàláhì, lẹ́mọ̀ pé òótọ́ ni Ànábì Muhammad, òótọ́ ni, olódodo ni, sadiqul amini ni ẹ̀yìn Ànábì Muhammad, olódodo ẹni ìfọkàntán ni, ẹ fi mọ̀ pé ẹni Ọlọ́run fi sẹ́ràn ni. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tó bá já sí wípé ìròyìn tí wọ́n fi ń ròyìn tí ẹni pé bábá ti fi àlébùsùn lálẹ́ ó di kékeré ń ké àkùkọ ń kọ ilẹ̀ mọ́ àbí àsàlátù khairu minan naumi kó tó dìde, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bala ṣàìtọ́nù fi uzunayhi, àṣetánì ti tọ̀ sí létí méjèèjì. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ká má bàa kúnú ẹni táṣetánì tọ̀ sí létí méjèèjì, ẹ má máa jẹ́ á máa fi gbogbo òru wa sùn. Mọ̀ ń pariwo tó mọ̀ ń wí fún wa o. Ò nípa ọ̀gbọ́n ní pé wọ́n sọ fún ọ. Òru náà gùn lójú ẹni tó lálàáfíà lórò póru kúrú, lọ́bí aláàrẹ̀ nì, lọ́bẹ̀ ẹni tí ń ṣàìsàn nì, lọ́bẹ̀ ẹni tí ń bẹ lórí bẹ́ẹ̀dì àárẹ̀ lọ́sibítù nì, àbínúlé ara rẹ̀ yóò máa béèrè ní pé ilẹ̀ ọtí ìmọ̀ ni orúgùn lójú rẹ̀. Ṣùgbọ́n lójú ẹni tó lálàáfíà tó bá gbọ́ as-salatu khairun minan nawm yóò ní ẹ ṣáńtí pẹ̀lú yẹn sì wọ aago, àsàlátù ti tó pè ní ọ̀wọ́ aago ní márùn-ún àbọ̀ ti kọjá. Nígbà tó lálàáfíà ni, àti bí aago mélòó ni wọ́n náà sùn lálẹ́ àná tẹ́lẹ̀. Ọlọ́run kó ṣàánú wa, kó wá lọ wọ́n dé náà, wàláhì fóònù náà láti mú a sà máa tẹ̀ á máa tẹ̀ lọ, á máa tẹ̀ bọ̀, kálukú wá dorí kodò sórí fóònù, fóònù náà làwọn ń bá sọ̀rọ̀ fábàdà, gbogbo wa la wà ń bẹ̀. Wọn náà wàsìkò tó ń lò lórí fóònù, ẹlòmíì wá bàjẹ́ ń bi fóònù débi wípé yóò wà lórí fóònù àsìkò òrùn tó kò ní dìde lọ kírun. Wàláhì làdìm, àsìkò òrùn tó kò ní dìde lọ kírun. Àwọn ẹnìkan tún bẹnu ayé bá a ti ń pariwo tó yìí náà, wọ́n sì ń rárun láre. Àwọn kan bẹ wọ́n ń kí èyí tó wù wọ́n nínú òrun. Mo rèlú kan, ẹ̀yin àfáà ẹ dákun, ẹ torí bọ àwọn abúlé, àwọn abúlé, àwọn fíléjì, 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 àwọn fíléjì ni ẹ lọ sí Ọlọ́run ń bẹ, sí Ọlọ́run ń bẹ ń bẹ lọ ní rẹpẹtẹ, ká má jòkó kalẹ̀ láàrin ìlú nìkan. Ara abúlé kan jẹ̀mọ́, wàláhì làzim, ẹrú Ọlọ́run kan, Ọlọ́run ọmọ pé bẹ́ẹ̀ bá sàlù àlá tẹ́yìn lọ ṣe fúsárì, òun ọmọ pẹ̀lú àlá bàjẹ́ ń tòun. Kìí ṣe wọ́n ní o, Mo bá wọn kí jímọ̀ ń bẹ̀ ni o. Àti wà nù mọ́sálásí nínú sáfù wájú mọ́ wà. Bàbá ni wá dìde. Wọ́n lọ ṣe fúsárì, mò ń wò wọ́n báyìí. Wàláhì làdí. Wọ́n ṣe fúsárì bù ṣe, wàláhì wọ́n sì padà wá. Kọ́dà àwọn àgbómi ságé tí wọ́n tiẹ̀ fi tábà. Wọ́n sì padà wá, wọ́n jọyìn sáfù. Bí wọ́n ti wọlé, à ń gbẹ̀rún dúró. Àjọ kírun. Nígbà wọn wá fún mi lọ́rọ̀, èmi ṣe wá sí gbàbẹ̀ yẹn, mo mẹ́nu débẹ̀, wọn mẹ́sàn ẹnìkan, wọn ò dákọ ẹnìkan. Nígbà wá ṣe bùṣe, kó wá ń relé, mo wá súnmọ́ bàbá náà pé ẹ dákun, ń já mọ̀ mi tá a bá ti ṣe bùṣe. Bàbá náà sì ní ọ̀dà àwọn ti gbọ́. Nígbà ṣe tẹ̀mí pẹ̀lú wọn bá bọ́ sẹ́bàá kan nítòsí mọ́sálásí ń bẹ̀ wọ́n. Mo wá bí wọ́n pé ẹ má bínú bàbá, mo rí yín tẹ́ lọ́ọ́ ṣe fúsárì lẹ́ẹ̀kan. Ẹ ń mú mi lọ mi dàgbọ́dá yìí. Àwọn ní bẹ́ẹ̀ ni mọ́ ẹ̀ mọ́ ẹ̀. Mo nígbà tẹ́ ẹ wá ṣe tán mi máa sọ gbóló àlọ́ alá ní. Ó ní àyẹn kú tó o. Mo ní subhanallah. Bàbá ní àwọn ọmọ pé ìgbà táwọn ń ṣe fúsárì àwọn tó sálọ àlá. Síbẹ̀ rí pé sẹ́kù? Síbẹ̀ rí pé sẹ́kù? Mo sì ra abúlé kan náà. Mo wá ṣàlàyé tẹ ọ̀hún ní fún wọn, mo ṣàlàyé fún wọn, mo jẹ́ oyé wọn dáadáa. Wọ́n kí mi, wọ́n ṣàdúrà fún mi, alhamdulillah. Mo tún wá rè ìlú kan náà. Mo fi ní ẹjẹ́ á máa jáde, ká máa jáde, ká máa jòkó lójú kan bí yà wà nìyẹn. Mo wá rè ìlú kan, mo ṣe jọ́ mẹ́ta ń bẹ̀ wọ́n. Àfà, àwọn tí mo bá tó ń bẹ̀, àsùbá nìkan ni wọ́n kí. Rien que la prière de l'aube. Irun àsùbá nìkan ni wọ́n kí. Fún oorun ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí mo sùn nínú lẹ́yìn torí mọ́sálásí jìnnà sí wọn. Nígbà ọdíjọ́ kẹta ni mo wá ń béèrè lọ́wọ́ wọn pé mọ́mọ́ kẹ́fìn pé káàtì ẹ̀ pé àyílà tàlásàrí gbà yín bí ẹ lọ. Mo sáré pé ẹ̀ ń wọlé kí mọ́gíríbì ó tó tó ẹ̀ sì kí ẹ̀ sì rémi tí mò ń kí. Sáwọn pé àtọkùnrin àtobìnrin ilẹ̀ nírun ń bè ni. Àwọn ní kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀, mo ní à ìdí mo kẹ́fìn ni pé ìrun àárọ̀ nìkan la jọ ń kí inú ilé yìí. Wọ́n ní ìrun míì tún wà ní, mo ní yéè, wákàtí márùn-ún ni wọ́n pè é. Wọ́n lásùbà, àyílà, táàmù ní sọ̀látù zuhur, ansiri, alásàrì, mangiribi táwọn bàbá pè ní mangarubi, ìṣáyì tí wọ́n tún pè ní lè ṣáyì ń bò mí, ìṣáyì náà ní jama. Mọ́ bàbá wa ìmáàmù kan bí ọlọ́run jẹ́ kí á mọ̀ ọ̀dà fún wọn, lè ṣáyì ni wọ́n máa pè é. Wọ́n ní ẹ̀ẹ́ àwọn ọmọ ń tà wọ́n o. Mìdẹ́lẹ̀ ní mi kò fún àfọ́nù gbogbo àṣùbà mi yọ́dọ̀ mi ò dọ̀ndó máa wò níyẹn. Ẹbọ̀ ẹlẹ́jẹ̀sọ mi alọ́dọ̀ ẹ̀ndó yìí. Mo ní kò subhanallah. Iṣẹ́ ọlọ́run mọ̀ kú o. Mo wá jẹ́ oyé wọn pé ẹ̀ márùn là ń kírun, kìí ṣe tẹ̀ kí láàárọ̀ nìkan. Àwọn kà sí pé àwọn ti jí kí ọlọ́run láàárọ̀. Ó sì sọ àwọn lọ sọ àwọn dé. Tó bá tún dàárọ̀ làwọn tún kí pé ó tún ṣe é o. Allahu Akbar. Wọn ẹni pé wọn mọ̀ ní, kìí ṣe pé wọ́n mọ̀ mọ̀ wọ́n fi ń ṣe, wọn mọ̀ ní bó ṣe yé wọn mọ̀nù. Iṣẹ́ ọlọ́run kù mọ́ ya ń bẹ̀ ní jama. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Onírúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó fi gbogbo òru sùn fábàdà tílẹ̀ fi mọ́, ajásí wípé àṣetọ́ni ọ̀tọ̀ sí létí nù, ó ṣẹ̀yọ́ sí létí méjèèjì, kọ́ má bàa wá rí bẹ́ẹ̀. La fi ń pariwo fún ara wa wípé ìrántí Ọlọ́run làgbà, ìrántí Ọlọ́run làgbà, ká sì má máa kánjú, ká má máa ṣe kíni, ká má máa kánjú. Bàbá wa Àbí Huraira, ọ̀dọ̀ wọn lọ̀rọ̀ ní ti wá. A tún rí inú ìwáyà Muslim níbi wípé Ànábì wa Muhammad ní òun ọmọ Ọlọ́run lóun ọmọ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa lópin ìgbà tá a bá ti máa kánjú. Ìkánjú bẹ̀ ni wípé kẹ́dà ọmọ pé mo bẹ lọ́hùn, bẹ lọ́hùn, bẹ lọ́hùn, mi ò sì rí kọ́ dá mi lóhùn. Ha! Ọba mi kọjá bẹ́ẹ̀. Alámọ̀ máa fi kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé ọ̀nà mẹ́ta làdúrà gbà sí o. Ṣùgbọ́n tàkọ́kọ́ yẹn ni mo ń wọ ọmọ Ádámà. Ẹ kí ni tàkọ́kọ́? Kọ́ bẹ lọ́hùn, kọ́lọ́hùn sì fi nǹkan náà lé lọ́wọ́ lẹ́ẹ̀kan náà. Tí mo wọ ọmọ Ádámà nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì nálẹ̀ fún wa àwọn àsìkò gbígbàdúrà. Tí a bá bẹ lọ́hùn lásìkò ni Ọlọ́run ó dáhùn. Sàábẹ́ àlùbáríkà ni Àbí Umama, Ọlọ́run bá wa sàlékún yọ́nú rẹ̀ fún wa. Wọ́n ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nígbàtí ẹnìkan bèèrè lọ́dọ̀ Ànábì wípé ìbẹ́lọ́hùn wo lọ́lọ́run máa gbọ́? Ẹ gbọ́, ìbẹ́lọ́hùn wo lọ́lọ́run máa gbọ́? Yàní ìgbà Ọlọ́run tètè máa ń dá èèyàn lóhùn.
Kò sí pàtàkì pé Ọlọ́run tí ó dáhùn, ṣùgbọ́n wọ́n specialize àwọn àsìkò kan. Alámọ̀ọ́mọ́ ní àárín gbùngbùn òru, jáwọ́fẹ́ lẹ́yìn, nígbà tí àjíǹ bá jìn, tọwọ́ pa tẹ́sẹ̀ pa, tẹ́lómi ìrànrún tí wọ́n ń gbọ́n lékejì lékẹta. Ìwọ dìde ọlọ́mi ságé ńgbà ní ọ̀sàlù àlá, ó mú tẹ́ kírun ọ̀nà ẹlẹ̀, ọwọ́ yẹn ní fìlà yìí tó ọba lágbára, ọwọ́ ara ọwọ́ sọ́lọ́run ní sí bẹ́lọ́hun, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, sàṣàlátù fẹ́lẹ́ Muhammad mẹ́yìí tó wọnú okò Ọlọ́run fi pé ó ní gbogbo ọkọ̀ tó dáa òun Ọlọ́run lòun ní káfẹ́ yìí tó bá wù wá ń bẹ̀ káfí bẹ̀ wọn Ọlọ́run. Alábìnrin àjìn òru àbí ìdátọ́kẹ́yìn nínú ìdá mẹ́ta òru tánà mọ́mọ́ sọ pé Ọlọ́run fúnra ara rẹ̀ a máa yọjú sí sánmà ayé nì nínú àwọn àsìkò gbígbàdúrà nìyẹn. Bákan náà ni dúbúrà sọ̀làwátì lè makituba, ó wọ pé dúbúrà sọ̀làwátì lè makitubati, ó ti yé báwọn. Sẹ̀ǹpá wá sí ń tọ́ kí wọ́n lọ́wọ́ lọ́dọ̀ àwọn àfáà wa ní àmà wí bẹ́ẹ̀ náà. Kọ́lọ́n jẹ́ kí wọ́n náà pẹ́, kọ́lọ́n jẹ́ kí ọ̀dà láhàn wa, ẹ sáà máa bẹ́ lọ́n fún wa, a sì ń tẹ́tẹ́ láti wájú àwọn àfáà wa, a sọmọ kí ó pẹ́, ẹ̀yin náà ẹ ṣàfà àgbẹ̀ wájú wa. Now, òun ni nígbà tí a bá kírun ọ̀rọ̀ ọyàn kọ̀ọ̀kan bùṣe kẹ́yàn bẹ̀ lọ́hùn ló fi jásí pé fàyídá farakìtà fansabu wa ila rabbika farghab. Nígbà ó bá kírun bùṣe, sojú kòkòrò nǹkan lọ́dọ̀ Ọlọ́run, béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíì lè kánjú fa salamu alaikum wa rahmatullah, salamu alaikum wa rahmatullah, ń bẹ́ jáde kó nu mọ́sálásí lẹ́ẹ̀kan náà ni kí ibo lọ́n kánjú lórí náà tó lè bẹ́ lọ́hùn. Tálẹ́ mọ́ máa sọ fún wa wípé nígbà tí a bá kírun bùṣe mọ́sálásí, tá a sálámà, tá a sì kún jòkó bí a ti sálámà nì, àwọn màláíkà ní àfihàn ọlá ní sánmà, wọ́n máa bẹ lọ́n fẹ́ ni tó jòkó tó kùn bí ó ti sálámà lórí irun tí ò tí dìde kó ń bẹ̀, tí ó sì ti bẹ̀rẹ̀ sí máa ṣàròyé pẹ̀lẹ́ nìkan nì, wọ́n máa bẹ lọ́n fún ni Ọlọ́run bá wa foríjì, bá wa gbàdúrà rẹ̀, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa foríjì, Ọlọ́run bá wa gbàdúrà rẹ̀. Gbogbo àwọn àǹfààní yìí, ìwọ sálámà mọ́sálásí ò sáré jáde lẹ́ẹ̀kan náà, ọ̀tajà wa gbowó ni. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ á gbìyànjú gbogbo ohun tí à ń láǹfààní rẹ̀ tá ń bun ara wa yìí, ha, nǹkan ni o, tó bá lè yé wa yóò ti dáa jù, wàláhì alazim. Àdúrà tí mo mú wálẹ̀ kan tó ń mo sọ fún wa wípé indal karbi, tí a bá wù ọ̀dọ̀ Ibn Abbas, á bá àdúrà níbẹ̀. Inú ẹgbà wa ọ̀rọ̀ látọ̀dọ̀ Ibn Abbas, wọ́n jẹ́ oyé wa wípé kánà yakulu indal karbi, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ nìkan nígbà tí ewu kan bá ń bẹ wọ́n jù rẹ̀, ìmáa fi bẹ̀ lọ́hùn ní bẹ̀ lọ́hùn. Èyí tí mo mú wá tí la ilaha illallah lẹ́ẹ̀mẹ́ta dún bẹ́ẹ̀ ni, àyè ẹsẹ̀sẹ̀ tán sí tó náà sí TV yín ni, ó ti kọjá àwọn náà ni la ilaha illallah al-azim al-halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Ẹ má ní mo sáré jù, tẹ́ ẹ bá padà sẹ́yìn, tẹ́ ẹ bá ti ká sórí fóònù yìí, àbí tẹ́ ẹ lọ sórí Sunna TV Yorùbá níbi YouTube yín bẹ̀ wọ́n, ẹ bá ń bẹ̀, ẹ download ẹ, ẹ tẹlẹsàjẹ́ ẹ, ó wà ń bẹ̀, ẹ láǹfààní àti máa tún gbọ́, tún gbọ́, tún gbọ́, máa tún wò dáadáa. Bẹ́ẹ̀ ni ẹ lo fọ̀fẹ́ yín fáwọn eléyìí nì kọ́ yẹ fíìmù jẹ́gẹ́jẹ́gẹ́ kan lọ́ọ́ máa lo fọ̀fẹ́ fún ẹlòmíì. Ẹ Ọlọ́run o, yìí tí ò ṣe é wò kan ní ọ̀ràn wò fábàdà ibẹ̀ ni ó lo gbọ́ ẹ̀ sí. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọmọ wípé summa latusalunna yawma izin anin na'im. Ọlọ́run ó bi wá, ìdẹ̀ra Ọlọ́run ni wọ́n náà ń lò ní. Ojú tó fún ọ ìdẹ̀ra ni, ọwọ́ tó fún ọ ìdẹ̀ra ni, etí tó fún ọ ìdẹ̀ra ni, ẹnu tó fún ọ ìdẹ̀ra ni, ahọ́n ni ìdẹ̀ra ni, eyín ni ìdẹ̀ra ni, ọpọlọ ni ìdẹ̀ra ni, ẹsẹ̀ ni ìdẹ̀ra ni, agbẹ̀dú ara rẹ ìdẹ̀ra ni. Ìdẹ̀ra Ọlọ́run náà Ọlọ́run ó béèrè bó o láti lò ó. Ọ ń pariwo kò sówó, kò sówó, kò sówó. Ẹlòmíì ti wọ ẹgbẹ́ jẹ́gẹ́jẹ́gẹ́ nítorí pé wọ́n fẹ́ lówó láyé. Bá ọba lówó ló pé kíkú ọmọ pa ọ́ tí kú bá dé ni mo béèrè. Ẹ wo bí abálẹ̀ ayé dé lónìí. Ẹ̀yin afáwa, ẹ má fi ṣèbínú bí n bá ń yà lọ bẹ́ẹ̀ bí ti ń wá náà nìní. Wọ́n bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ ọkùnrin àlìkìyámà ká sáré ayé máa níwọ̀nba. Ọlọ́run fún ara rẹ̀ ó ní ká rẹ́rìn máa níwọ̀n, ká sunkún kọ́ pọ̀. Ni wọ́n fi pé níwọ̀n láàrin dùn mọ́ ká sì rìn níbà. Ìyá bàbá níwọ̀n lẹ́rìn dùn mọ́ ká sì rìn níbà. Ọ̀gá ìlú àtàwọn aráàlú, mínísítà àti ọ̀nàrẹ́bù, ẹ gbọ́, Níwọ̀n lẹ́rìn dùnmọ̀ kádẹ̀rin níbá. Ẹ̀sìn tó kú Lókòójà eré sísá ní ilé dúníà. Àwọ̀ta ìkú àkọjá àdánwò ọba ya Rabbi, níwọ̀n lẹ́rìn dùnmọ̀ kádẹ̀rin níbá. Ẹ̀rín pọ̀ àríyá ni kọ́lá tí ọ̀kẹ́ lómi ní ọmọ dá sí. Ayé ń ṣerú ẹ̀ báyé náà láwà. Àwọn jayé báyé nìkan jayé lọ́run táwọn wíbẹ̀ fún ọ. Ṣùgbọ́n ọmọ bọ́run wà gbalẹ̀ máàlì kìyàmà. Ètò sáré lẹ́yìn ayé yìí ó tó gẹ́, wọ́n tún ti ń bẹ lórí rẹ̀. Wọ́n tún ti ń bẹ lórí rẹ̀. Ọwọ́ adáná bá dé ní ìsìn, òun sanifásírì. Àbí ẹ tún ṣe tó kú náà. Ọlọ́run yà á fi èmi yóò forí jì wá. Èmi náà dáa. Èmi náà dáa. Ta ni wọ́n sí kíní rẹ̀ tí wọ́n bá gbọ̀nsẹ̀ ń bẹ̀? Ta lolú ẹ̀ láyé? Fún náà láwìí. Àbí? Bẹ́ẹ̀ ti lóró tẹ́ ìyá ìtẹ́ wo mímu náà. A bá síbẹ̀ ìrún sí náà, á sì fún náà ní fún. Àbí? Bẹ́ẹ̀ ni. Bá a ti rí náà nù ní. Káwá ọkùnrin àlìkìyámà. Ká mọ̀ pé bí a wà yìí, á padà kó ń bẹ̀. Fúngbà díẹ̀ ni o. Wàláhì. Títọ́ ń bọ̀, ọ̀fẹ́ dé. Tó bá wá dé, bóò láti sẹnu wíjọ́ wájú Ọlọ́run. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Naam. Tọ́, arákùnrin kan. Ọlọ́bọ́nṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní rẹ̀ annabi. Bùkátà náà pọ̀ o. Gbèsè náà sì pọ̀. Bòmínì kẹ̀kẹ́ kí n tí máa wí. Anábì wa ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀. Máa wí gbólóhùn wípé Allahumma kifini bi halalika. Àwọn ọmọ kí ó bí èmi, Allahumma ikifini bi halalika an haramika wa agnini bi fadilika amman siwaka. Lópin ìgbà tẹ́yàn bá láníyàn àti san gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀ tí sì ń fa àdúrà ní tí fi ń bẹ lọ́hùn pẹ̀lú ògo Ọlọ́run, sísan gbèsè náà yóò bá rọrùn dé. Àtọ̀ sí wọ́tọ̀ láníyàn àti san gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀. Ọjẹ́ èèyàn ń gbèsè, ó tó ń lọ kan èèkàn, wàláhì ara rẹ̀ lọ ń kàn tọ́ ọmọ. Ẹlòmíì ṣe ara rẹ̀ ní kọ̀mọ̀ wàrà tòun lòun ń ṣe. Ọ̀dàlẹ̀ kìyàmà, Ọlọ́run má sì mí yín ládọ́run mọ́tọ́. Nítorí jọ́nà gbangba ọ̀dẹkùn kedere ọ̀bẹ wò, àbámọ̀ wà ní bámọ́. Aṣọ ò ní bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ó ti rìn òwò ọjà ńgbà náà. Kọ́mọ bá wá rí bẹ́ẹ̀ fíìmù rẹ̀. Eléyìí ni látọ̀dọ̀ àná Muhammad náà ni. Wọn ló kéré jù nínú àwọn ìbẹ́lọ́hùn pé gbèsè ń bẹ lọ́rùn wọn. Èyí tó kéré bẹ̀ ni Allahumma ikfini bi halalika an haramika wa agnini bi fadlika amman siwaka. Èyí tó kéré bẹ̀ ni. Ẹ̀yin ẹmú ẹ fi máa bẹ́ lọ́hùn. Pẹ̀lú ògo Ọlọ́run, gbèsè nì sísan rẹ̀ yọ bá rọrùn dé. Ẹ máa gbọ́ o, àwọn tó já sí pé owó, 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 lóòótọ́ lówó ní sínú ayé wa o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ká bẹ lọ́wọ́ àlàáfíà. Kẹrin ẹni tí ń bẹ lọ́sibítù ní sí tó ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí ó lálàáfíà. Ìwà ta ni ó gbé àlàáfíà bùn òun tí tó wọn bùn lówó tó wọn yọ̀ǹda owó náà fún. Sáà mọ̀ bọ́ wà bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbàtí Ibn Abbas, Ànábì Muhammad sọ fún pé má bẹ lọ́wọ́ àlàáfíà nílé ayé àti lálùkìyàmà. Ó ní sallallahu al-afiya fi dunya wal akhirah. Sallallahu al-afiya fi dunya wal akhirah. Bẹ lọ́wọ́ àlàáfíà láyé àtọ̀run, kọ́lọ̀ ń bùn ọ lálàáfíà. Bọ́lọ̀ bá ti tìka lára rẹ̀ yọ̀ǹda àlàáfíà fún yàn, àbá ó bùṣe. Àbùṣe ti bùṣe. Lẹ́yìn náà, gbogbo àwọn àgbàrá tá ń wí, a máa pọ̀ létí ẹlòmíì. Bẹ́ẹ̀ ni nínú àwọn sọ̀hábà náà, àwọn náà wí bẹ́ẹ̀. Àbí Umama, ó ní Ànábì wa Muhammad ṣàdúrà kẹjọ kan bẹ́ lọ́hùn. Bidu'ain kathirin, àdúrà yìí pọ̀. Débi wípé ó ní lam nahfaz minhu shay'an, àwọn orí nǹkan kan hánú ẹ̀. Qulna, ó ní gbogbo wa sọ bá Nábì wípé ya Rasulallahi, Àlòmínà máa fóun tèmi náà pé bàbá wa ìkúyẹ́ ẹ̀ka àdìgárì gan ó ti gùn ju bó láti mọ̀ mọ́lẹ́ gbìyànjú náà ni. Ẹ bá yẹn ká orin késẹ́ẹ̀tì sórí ẹ̀dẹ̀ ká fíìmù episode 1, 2, 3, 4 lọ 16, ẹ bá yẹn ká ẹ̀ ha eléyìí náà. Àwọn sàábé ní ọ̀sẹ̀ lẹ́dá wọn náà, wọ́n ní qulna ya Rasulallah, ha da'awta bi du'ain kathirin lam nahfaz minhu shay'an. Ìlà Nábì ọmọ tí bẹ́lọ̀n pẹ̀lú àwọn tó pọ̀ ní ìsìn, bó láti ṣe àárín kẹ̀kẹ́ hàn bẹ́. Alámọ̀mọ́ wá sọ fún wa báyìí wípé ala adullukum ala ma yajma'u dhalika kullah. Ó ní ẹ jẹ́ ń tọ́ka yín lọ sí di ìbẹ́lọ́hun tí ọ̀pálẹ̀ gbogbo ẹ̀ mọ́. Wọ́n níbẹ̀ ni a fẹ́ gbọ́. Anábì ní òun náà ní kẹ́ máa pé Allahumma inni as'aluka min khayri ma sa'alaka bihi, ọgbọ́ ma sa'alaka minhu nabiyyuka Muhammad sallallahu alayhi wa sallam, wa a'udhu bika min sharri ma sta'adha minhu nabiyyuka Muhammad sallallahu alayhi wa sallam, wa anta al-musta'anu wa alayka al-balagh, wa la hawla wa la quwwata illa billah. Ibẹ̀ ni wọ́n ti tún ṣe gàba nígbà bá tún láǹfààní àti pàdé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nígbà tí a bá ra aṣọ tuntun tá a fẹ́ wọ̀, á ṣàdúà ìbẹ́lọ́hùn yìí: Allahumma lakal hamdu anta kasawtanihi, as'aluka min khayrihi wa khayri ma suni'a lahu, wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Yóò lórí aṣọ tuntun tá a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́. Tá a bá ti wọ̀ báwọn, gbogbo ìtókù tá a máa wọ̀ kò ju wípé AlhamduliLlahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghayri hawlin minni wala quwwati. Ẹ̀yin tẹ́ bí mi nípa àdúrà nígbà tí ibìkan bá ń sọ kúlúkúlú lágọ̀ọ́ ara wa, pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ́run bá ní rántí tí n bá tún padà wá sórí ètò yìí, ìmọ̀ mu wá pẹ̀lú ògo Ọlọ́run. Ń jẹ́ gbìyànjú àti dèmọ́lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan nísìnyí bá ti sọ̀kalẹ̀ lórí ètò, ń kọ́ ọ́ lẹ́ẹ̀bẹ̀ wọn yọ wà nù tíra tí n bá ti padà wá sórí ètò ń mú wá. Ẹ̀sìn tó lè rán létí náà o, nítorí pé onígbàgbé làwọn ọmọ Ádámà, èèyàn bí yín làwa náà. Ọlọ́run tó ní òní jù báyìí lọ, Ọlọ́run má ṣe yìí láwìí mọ́, má ṣe lágbọ̀mọ̀ fún ẹ̀yin náà. Jẹ́ lórí ojú kọ́nà ọ̀rá ìfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ìsìláàmù fi rọ̀ wá lọ́rùn, ṣe wá lákìrùn kú, má ṣe wá lákìrùn fìmúlẹ̀, má ṣe wá lákìkan dákan sí, má ṣe wá lẹ́ni tí ń kírun nígbà àráyè. Ìsìláàmù tá à ń ṣe ni ọjọ́ wà àwọn ọmọ wa, má jẹ́ wọn ṣe tiwọn lọ́tọ̀. Ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá yìí má jẹ́ òjóná. Ojú táyìn náà fi ń wò wá bẹ́ẹ̀, ojú náà ò ní fọ́, àwa náà ò ní tẹnugbó lọ ní àyín. Iṣẹ́ ìsìnkú wa lóun fẹ́ àlùbáríkà sí. Mo tún bẹ́ẹ̀ lọ́n fáwọn amójú ẹ̀rọ wa, àlọ́ àbọ̀ yín ọmọ dá o, ilé àtọ̀nà yín ò ní dàrú, àkàndùn ní mú yín lọ́wọ́, ẹ̀ ní sí tẹ̀, ẹ̀ ní sí gbèsè ra wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا